Mo kí wa ní Kwara State, gbogbo ọmọ ilẹ̀ wa ní ilẹ̀ Ìgbómìnà, mo kí wa pé a kú dédé wòyí. Mo kí governor wa, Governor Abdulrasaq Abdulrahman, Ọlọ́run jẹ́ kẹ́mi ọláogun. Mo sì kí gbogbo ẹ̀yin bàbá bàbá, mo kí gbogbo ẹ̀yin ọmọ wa ní gbogbo ẹ̀yin wa ní Kwara State. Mo ń gbọ́ awuyewuye tó ń ṣẹlẹ̀ lórí pé olóyè Sunday Igboho Mọ́jàsọ́lá, wọ́n ní wọ́n fẹ́ wá sí Kwara State láti wá dá sí ètò ààbò fún wa, ṣùgbọ́n a gbọ́ pé wọ́n ní governor wa, Governor Abdulrasaq Abdulrahman, wọ́n ní kí wọ́n mọ̀ wá. Ìgbà tí mo tiẹ̀ kọ́kọ́ gbọ́rọ̀ yìí, mo wò pé kò lè possible bẹ́ẹ̀. Wọ́n sì ní lọ yára gbọ́rọ̀ lọ́ra fèsì, ṣùgbọ́n mo wá ń padà wá ń gbọ́ káàkiri káàkiri tí àwọn èèyàn ń tẹnu àbùkù lu Kwara State, tí wọ́n ń sọ̀rọ̀ lóríṣiríṣi. Ṣùgbọ́n nǹkan tí ó kàn bá èmi lẹ́nu níbẹ̀ ó ní pé kí ni ó wàá dé tí governor fi sọ wípé kí olóyè Sunday Igboho má wá? Mo rò ó, mo rò ó, mo rò ó, àbí olóyè Sunday Igboho, owó tó fẹ́ gbà, owó tó pọ̀ ni governor ṣe sọ pé kó má wá sí Kwara State? Torí tá a bá ní kí Igboho má wá sí Kwara State, gbígbà tí à ń hara wa lè mọ̀ ni, torí wípé ètò lágbára ló ṣẹlẹ̀ ní Kwara State lọ́dọ̀ wa, tó sì já sí pé irú eléyìí tó ṣẹlẹ̀ yìí kò tiẹ̀, èmi ò rí àrírú ẹ̀ rí, àrírú ẹ̀ rí. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo jẹ́ nìkan tó jẹ́ pé kì í jìnnà sílé, mi ò lè dá lọ lé mọ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ló ti tú. Wọ́n sì ní tá a bá pèrè ajá, á pèrè kòkò tá a fi sè é. Governor Abdulrasaq Abdulrahman, eléyìí ò lè parẹ́ láyéláyé wípé àsìkò yín kọ́ ni irú eléyìí ṣẹlẹ̀, kò lè tán nínú ìtàn tí ayé ò fi parẹ́. Wọ́n send fídíò ìlú wa, ìlú Ẹkúdàjí, wọ́n send ẹ̀ sí mi níjó ní. Mo wá wo fídíò yìí, gbogbo ìlú tí wọ́n ti bí mi, tí wọ́n ti bí bàbá mi. Ẹni tó send ẹ̀ sí mi kọ́kọ́ fẹ́ fi mí sí ẹ̀yẹ, ṣùgbọ́n gbà tó rí i pé omi ń bọ́ lójú mi, torí pé mò ń sun ẹkún, ó rí i pé eléyìí kì í sọ̀rọ̀, kì í ṣe nǹkan kékeré, torí ẹni tó bá lójú lójú tì àá ìlú tí wọ́n ti bí wa tó sì wá dahoro tí ẹ yẹ báyìí lẹ́yìn pé à ń gbọ́hùn ẹran àti adìyẹ tó ń kọ nílùú tí wọ́n ti bí wa, ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún wa. Látún wá rí èèyàn tó ń sọ pé tọ́ òun fẹ́ wá sí Kwara State láti wá ṣe ìrànlọ́wọ́ fún wa lórí ọ̀rọ̀ ètò ààbò, káwa gbọ́ pé governor wa wá ní kò sí tó jọ. Àmì mi ò nígbàgbọ́, àmì ò nígbàgbọ́ pé governor sì wá sọ pé ká má wá torí kẹ́nẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tí governor fi sọ pé kí wọ́n má wá sí Kwara State láti wá dáàbò bò wá? Governor Abdulrasaq Abdulrahman, tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ló bá rí, ẹ dákun torí tọlọ́hun, ẹ̀bẹ̀ lábẹ́ yín. Ẹ rántí pé gbogbo àwọn tó ti kú yìí, gbogbo wọn náà, ọ̀pọ̀lọpọ̀ nu wọn náà ló dìbò fún ilẹ̀ fi wọlé o. Ẹ wo irú obìnrin tó sọ̀rọ̀ yèyé, ṣe mọ̀ pé obìnrin yìí náà kò lọ́kọ mọ́? Wàhálà tó ṣẹlẹ̀ yìí ló mẹ́mí ọkọ rẹ̀ lọ. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, gbogbo àwọn èèyàn tó ti kú tí wọ́n bá wí wọ́n lásìkò Abdulrasaq Abdulrahman, governor wa ni, àsìkò yín náà dẹ̀ ní lóòótọ́. Kọ́lọ́wọ́n bá tó láyé lọ́run kó síjú àánú wò wá. Governor Abdulrasaq Abdulrahman, èmi Wàsíù Ọláwálé Àríyá, ọmọ wọn nílùú Ẹ̀kúdájí, èmi fi àsìkò yìí bẹ̀ yín, ẹ dákun, ẹ jẹ́ ká gba àlàáfíà láàyè. Ẹ jẹ́ kí olóyè Sunday Igboho kí wọ́n wá sí Kwara State láti wá secure wa. Ọlọ́wọ́n bá tó láyé lọ́run yóò dáàbò bo gbogbo wa. Ẹ̀bẹ̀ lèmi fẹ́ bẹ̀ yín o, ẹ dákun torí tọlọ́hun, torí kò ní sí ọmọ bíbí ìlú wa ní Kwara State tí ó rí gbogbo n tó ṣẹlẹ̀ yìí tínú rẹ̀ ó dùn. Ìbànújẹ́ ló ń jẹ́ fún wa. A lè lọlé, kò sẹ́ni ẹni tó níyà gan níyà ní gbogbo anybody ti túká. Níjọ́ òun àná tá a bá ń lọlé iléyà, èmi rántí ọdún kan tí mo ń lọlé òru ní nǹkan bí aago 1 òru ni mọ́tò já mi sí Agbékú. Agbékú sí ìlú wa nílùú Ẹkúdàjí ó tó 4 mile. Òru yẹn náà ni mo sì kúrò ní Agbékú tí mo sì ń fẹsẹ̀ rìn lọ́lú wa, tó jẹ́ pé nǹkan kan ò ṣẹlẹ̀, ọkàn yẹn sì balẹ̀ tí ò sí wàhálà kankan. Ṣùgbọ́n nísìnyí, kódà kó bọ́ sẹ́yìn kùlé nísìnyí, ọkàn ò balẹ̀ mọ́, wàhálà ni. Kálukú àrí ẹ̀dọ̀fí lórí òróǹro mọ́ nílùú tó yẹ pé ìlú wa náà ni ìlú tó yẹ pé wọ́n bí wa sí ni. Kí wàá ló dé? Ẹ dákun, ẹ aláwọ̀ Ìgbòho, ẹ jẹ́ kó máa bọ̀.
Ṣe ti gbọ́? Torí tọ́lọ́hún, Governor Abdulrasaq Abdulrahman, kankan ò ní sẹ̀mí yín, wàhálà ò sì ní dé báyìí, kò ní dé bá àwọn ọmọ yín o, kò sì ní dé bá àwọn èèyàn yín. Ẹ dákun torí tọ́lọ́hún, ní tí à ń kojú nílẹ̀ wa, nílẹ̀ gbóná, kì í ṣe nǹkan kékeré. Tí n bá dárúkọ ìlú wa nísìnyí, ẹ lè mọ̀ ọ́, kì í ṣèpè, ẹ lè mọ̀ ọ́. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ kó wá, ẹ jẹ́ kó wá gbà wálẹ̀. Ojú òní tì yín, kò ní tà wá náà o. Ìlú Kwara, Ọlọ́run ní jó bàjẹ́ lápapọ̀. Ìlú Ìgbónà, ilẹ̀ Ìgbónà, Ọlọ́run ní jó bàjẹ́ o. Ẹ dákun torí tọlọ́run. Orúkọ tèmi ò yí padà, Wàsíù Ọláwálé Àríyọ, ọmọ wọn nílùú Ẹkú Dájí. Ọlọ́run ní jó bàjẹ́ o. Governor Abdulrasaq Abdulrahman, ẹ dákun, ẹ ronú sọ̀rọ̀ yìí. Ẹgbẹ́.
Sórí tó bá fẹ́, tó bá lóòfẹ́, ilẹ̀ tó mọ́ Nàìjíríà lénìí, wàláì, Chief Sunday Igboho ó ní voice. Ọ̀nà pọ̀ tí èèyàn máa fi ń jà. Ẹlòmíì, voice lásán ló ní tó lè fi jà. Voice, Sunday Igboho ní voice, ó lágbára láti fi jà, ó ní ọmọ ogun láti fi jà. Ẹ lè believe pé pẹ̀lú pé Sunday Igboho kàn ń pariwo ń pa ọ̀rọ̀ mine, pé wọ́n ń wa ẹwà tọdún tó ti ń wa mine tí ò sẹ́ni tó sọ̀rọ̀. Tí n bá sọ fún yín pé báyìí nílé Ifẹ̀, ní fídíò tí mo fi ń wọ̀n yín, fídíò ilé tẹ̀ ń wò yìí, pé Sunday Igboho kàn ń pariwo pé sẹ́ni wíwa mine tán ń ṣe yẹn sẹ́ ló ń bí security yìí púpọ̀ jù. Ìjọba ti gbégbèsè. Mo ní kí n já yín ni, ìjọba Nàìjíríà, Tinubu, wọ́n ti gbégbèsè. Àwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn sẹ́rí, àwọn náà lọ ń lé wọn yẹn. Àwọn ẹbu fídíò yẹn ni ẹwù, ẹ má wojú tèmi. Ẹ̀ṣọ́ aláàbò ló lọ ń lé wọn nugbó yẹn. So à ń sọ̀rọ̀ Ìgbòho, voice ẹ̀ lásán, tí Ìgbòho bá kàn sọ ká lásán, àwọn tó bá sọ̀rọ̀ ń pa wọn, wọ́n á ti máa tọ̀ sára. Àwọn tí Ìgbòho bá kàn sọ̀rọ̀ ń pa wọn lásán, wọ́n á ti máa tọ̀ sára. Tó náà mọ̀ pé ntẹ́lẹ̀ bá sọ, gbogbo ìwé ìròyìn, gbogbo ìwé ìròyìn, kò sí ìwé ìròyìn tí ò ní gbé, yàtọ̀ fáwọn tí ó sọ̀rọ̀ tó yẹ pé nínú yàrá wọn lásán wọn á ti sọ̀rọ̀, tó yẹ pé táwọn bá tí pé press láti wá gbé kinní yẹn, kò síbi tí lóyìn yẹn lọ. Tó wà àfi bú wọn, àdẹ fi yọ wọn. Ìgbà ló nígbà ń lò, ìgbà Ìgbòho ló dé ń sìn. Kéèyàn sọ̀rọ̀ kí gbogbo ayé dẹ̀ gbọ́. Ọlọ́run ló ń pín, Ọlọ́run ló ń tò. Ìgbòho náà ti wà lórí queue tipẹ́, àbí kílẹ̀ sọ? Ìgbòho dẹ̀ ti ń lògbà tipẹ́, tígbà òdẹ̀ ní ìgbà òdẹ̀ lè ẹ̀fà ló láíláí. Àlòdọ́gbó gbó nígbà ilé ìgbé ilé tí Ìgbòho ń lò yìí, torí bí èèyàn bá ti wọ̀, tó bá ti dúró sí dòótọ́, ẹ wá ń wá gbogbo ń tẹ́ fi lè ba máa yìí jẹ́. Bí ilé ó bàjẹ́, ó ní ó lè ní òjagun rí bẹ́lẹ̀ eléyìí tó ń jà yìí, tẹ́ ẹ̀ mọ́ náà ń pè lógun ni. Ayé ogun ìgbà yẹn kọ́ là ń jà ń sìn ni. Bàbá dúró sógun ìgbà yẹn, kódà wọn kò ní sẹ́kẹ̀ nìkan lẹ̀ Yorùbá tí ó kú. Tá a bá dúró di ogun ìgbà yẹn, ogun ìgbà yẹn nígbà tí ò tí ì síjọba, kò ní sẹ́ bọ́n mọ́ sẹ́rí eléyìí tó yóò òun fọpọlọ jà yìí tó fi ń kó ayọ̀ nínú wàhálà à ń jínigbé yìí. Ṣé àmọ̀ pé mine yẹn gangan náà ń dá wàhálà tó pọ̀ lẹ́ni?
Tí wọ́n fẹ́ fi wọ́n ṣe.
Mine tó ń fa wá yẹn, òun náà ń dá wàhálà. Ẹ wo fídíò náà, ẹ wo